Ké nínú igbó orò ẹ wá sọ pé ń sọ̀rọ̀ òfò. Ẹ̀kọ́, knowledge is power. Ẹ̀kọ́ ní agbára gan. Ó mà ṣe o. Àwọn tó ń ṣe láìláì láláì tó ń sọ kò sọ ilé bàbá wọn yìí, Quran ni wọ́n fi yí wọn lórí. Ah, ọmọ Kìrìsìtẹ́nì tó ń sọ fún bàbá ẹ̀ lénìí wípé, "Daddy mi, you are doing a shit. Báwo ló ṣe máa bọ́ igi tó máa bọ́ ọ̀pẹ?" Báìbù náà fi yí wọn lórí. Nǹkan tí yín ò lákọsílẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo àwọn ọmọ yín máa dẹrù. Ẹ wo bọ́n ṣe kígbe láìláì láláì láìláì láláì nílẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ sọ bíi di Kano. Àwọn Haúsá máa gbalẹ̀ wá láìpẹ́ yìí. Èmi tó jẹ́ wípé mo ka Bíbélì, mo ka Quran, mo ka Odùfá, mo ń sọ fún yín pé kíní yìí wà fún gbígbé àṣà ẹni lárugẹ. Ẹ gbogbo ẹ̀sìn tó wà níta yìí, jìbìtì ni. Ẹ wo nǹkan tó ń fi ẹ̀sìn sọ ọmọ wa dà. Wọ́n dẹ̀ sọ àwọn ọmọ wa di ọ̀tá wa níṣojú ẹ̀mí wa láìkú wa àdẹ̀wà láyé. Ẹ rò pé àwọn tó ń ju òkú yẹn tí Ọọ̀ni of Ifẹ̀ bá bọ́ ìta, wọ́n á mú wọn kárúgúdú, wọ́n á lù ú mọ́lẹ̀. Wọ́n bá béèrè lọ́wọ́ pé kí náà ṣe, wọ́n ní wọ́n jà fẹ́ sìn. Àwọn eléyìí yóò kọ́, they can do undo because ẹ̀kọ́ yẹn ti wà ní agbárí wọn. Mo dẹ̀ bá yín sọ̀rọ̀ látijọ́ yìí, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin 36 state governor Yorùbá, ìgbà tó jẹ́ pé gbogbo yín náà ẹlẹ́sìn ni yín, ẹ ti fọwọ́ sí júwe ilé bàbá yín wípé a nídìí ìwé odù Ifá ẹyọ kan tó máa kó gbogbo ilẹ̀ Yorùbá papọ̀, tá a máa fi máa kọ́ àwọn ọmọ wa, tó jẹ́ wípé tí àwọn tí lóyìnbó bá sí, nǹkan tí ń bá rí lọ́dọ̀ mi náà máa rí lọ́dọ̀ wọn. Tí àwọn tí Amẹ́ríkà bá sí, nǹkan táwọn tí Amẹ́ríkà bá rí làwa táwa ń bí máa rí. Bí nǹkan tó wà nínú Genesis ò láyè tí kọ́ sí Ọlọ́run dá àyà àti ọ̀run kò pé méjì, àti ti King James, àti ti King James Version o, àti ti gbogbo ẹ̀ o, nǹkan ẹyọ kan ló wà nínú gbogbo ẹ̀. Mo ní a nídìí ìwé odù Ifá nílẹ̀ Yorùbá. Gbogbo yín dẹ̀ fọwọ́ lẹ́rán, ẹ̀dẹ̀ wò mí níran bíi pé mi mọ̀ ọ̀kọ́ tí mo ń sọ. Sẹ́rí kan tó ṣẹlẹ̀, kì í ṣe 36 state, bóyá mi ò mọye state Yorùbá tó wà ní Nàìjíríà yìí. Tí èèyàn bá ti sọ̀rọ̀, tó bá ti ṣe mistake, ẹ máa kọ correction ní kẹ́ máa kọ, ẹ má máa fẹ́ ní ẹ̀sìn yẹ̀yẹ́. Ọlá Ọláwálé, mo fún ẹ nìyẹn. Lẹ́yìn eléyìí tó bá tó sọ mí, èpè ni máa bá máa fi èpè bá ayé ẹ jẹ́. Mi ò ráyè, inú bí mi. Wọ́n ti sọ àwọn ọmọ àdọ̀tá wà. Nígbà tí irú kan báyìí bá ti ń ṣẹlẹ̀ nílé Ifẹ̀, ẹ̀yin ìlú tó kùn, ẹ ò save. Ah, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Mi ò dá ẹjọ́ o, mi ò dájọ́ nǹkan tó ṣẹlẹ̀ láàrin Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí o. Mi ò sọ wípé bóyá Kìrìsìtẹ́nì ló jẹ̀bi o, Mùsùlùmí ló jẹ̀bi o, àbí àwọn aláwo, kìí ṣe ẹ̀mú bá yín sọ o. Ṣùgbọ́n kó tó di pé ẹ̀yin Mùsùlùmí tí ẹ wà nílùú yẹn, tẹ́ máa lè mú òkú, tẹ́ máa sọ mọ́ ilé ọba yín, ọba orírun ilẹ̀ Yorùbá, ó lágbára jù. Kí ló dé? Ó lágbára. Ẹ̀yin Yorùbá, ẹ ti lọ o, ẹ ò ní ìpilẹ̀ṣẹ̀ rárá. Tẹ́ ẹ bá ti gbọ́, kẹ́ lọ gbọ́. Ó mà ṣe o. Ó dá mi lójú pé 10 years, 20 years to this time, 50 years to this time, Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí máa kọ occupy ilẹ̀ Yorùbá. A ò ní gbórúkọ ẹ̀sẹ̀ sí mọ́. Kí ló ń jẹ́ ẹ̀sẹ̀ sí? Ká ní pé gbogbo yín dẹ̀ ka Bíbélì ni, ẹ máa mọ̀ wípé nǹkan tó ń pè ní ìṣẹ̀, nǹkan tó ń pè ní ìṣẹ̀ṣe yẹn, ti ìbílẹ̀ yẹn, wọn ò bí Kòránì rí, wọn ò bí Bíbélì rí lẹ́gbẹ̀ẹ́ ìbílẹ̀. Ṣèbí pásítọ̀ lèmi tó ń sọ̀rọ̀ yìí, ṣèbí mo ní ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n torí pé mo ní àǹfààní láti ka mẹ́tẹ̀ẹ̀ta ló fà á tí ọpọlọ yẹn fi wà lórí mi, ló fà á tí mo fi mọ̀ wípé wọ́n wá fi Kìrìsìtẹ́nì gba ilẹ̀ wa ni, wọ́n wá fi gba àṣà wa ni, wọ́n wá fi gba ọmọ wa lọ́wọ́ wa ni, wọ́n wá fi Mùsùlùmí gba àṣà wa, wọ́n fi wá gba ilẹ̀ wa, wọ́n fi wá gba àwọn ọmọ wa lọ́wọ́ wa ni. Kò sí nǹkan míì tó wá fi ṣe.
Mo dẹ̀ ń sọ fún yín lójoojúmọ́ wípé kíní yìí ó léwu fún yín. Ṣebí ilé ọba yìí náà sọ̀kò mọ́ yìí tó ń pé láì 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 láwùlà láì bíi pé a wà ní Kánò yìí. Ṣé ẹ sọ pé àwọn ọmọ tó ń sọ̀rọ̀ ìsá Yorùbá ni wọ́n? Àwọn ọmọ tó pé láwù láwù làláwù yìí, ṣé ọmọ Yorùbá ni wọ́n? Ṣé ẹjọ́ wọn ni? Nǹkan tó fi báyé wọn jẹ́ rèé. Kòrán yìí ni. Ọọ̀ni of Ifẹ̀, ẹ̀mí á gùn o. Ọlọ́run fẹ́ kẹ́mi ẹ̀ gùn ló fà tó fi fi ọmọdé ara jọba. Ṣùgbọ́n tó bá rí fídíò yìí, a nídìí ìwé odù Ifá. Ìjà ò lè gba ẹ̀tọ́ wa lọ́wọ́ àwọn mùsùlùmí o. Ìjà ò dẹ̀ lè gba ẹ̀tọ́ wa lọ́wọ́ àwọn ọmọ Christian. Nǹkan tẹ́ lè fi gba ẹ̀tọ́ yín lọ́wọ́ wọn ní ẹ̀kọ́. Nígbà tí àwọn ọmọ yín bá ka ẹ̀kọ́, tó bá rí wípé ah, kí ni ní value, wọ́n máa padà sínú ẹ̀sìn bàbá wọn. Ìjà ò sé o, àgídí ò sé o. Kí dẹ̀ ní ẹ̀kọ́ náà? Òun ni we need Ọọ̀ni of Ifẹ̀. Yorùbá need ìwé odù Ifá ẹyọ kan. Ìwé kò gbọdọ̀ pé méjì, kò gbọdọ̀ pé mẹ́ta, kò gbọdọ̀ pé mẹ́rin. Ìwé odù Ifá ẹyọ kan ti adúláwọ̀ ẹyọ kan táwọn fi kọ́ àwọn ọmọ wa, because àwọn ọmọ wa a kàn ń pariwo ní a kàn sọ ẹ wá ṣẹbọ, ẹ wá ṣètùtù, ẹ wá ṣe gbá. Wọn ò mọ, kò sí àyè fún wọn láti mọ value, láti kẹ́kọ̀ọ́, láti mọ value tó wà nínú odù Ifá, láti mọ value tó wà nínú ìṣẹ̀ṣe. They don't know it. Ẹ kàn ń pariwo ní àfẹsẹ̀dẹ̀ o, àfẹsẹ̀lú o. Àwọn ọmọ yín ò mọ value kan tí ẹ ń ṣe. They don't know, they don't have any knowledge about it. Please, Ọọ̀ni, ipò tọ́lọ́run fi yín sí, ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ẹ̀yin lẹ lè sí, ẹ̀yin lẹ lè pinlẹ̀ sẹ́ ẹ̀, because ẹ̀yin lẹ láǹfààní láti pe gbogbo àwọn aláwo tó wà ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin lẹ ní àǹfààní láti pe governor.